Yẹ Ọlọ́run májẹ̀mú o. Agbára rẹ̀ borí gbogbo agbára láyé.
Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Ògo yẹ ọba tó pa májẹ̀mú mọ́. Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Agbára rẹ̀ borí gbogbo agbára láyé.
Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Ògo yẹ ọba tó pa májẹ̀mú mọ́. Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Agbára rẹ̀ borí gbogbo agbára láyé.
Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Ògo yẹ ọba tó pa májẹ̀mú mọ́. Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Agbára rẹ̀ borí gbogbo agbára láyé.
Ẹ wá wò ó.
Ẹ wá wò ó.
Ẹ wá wò ó.
Ẹ wá wò ó. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe.
Èmi wò ó, èmi wò ó tún wò, èmi wò ó yíká, mo rí pé ọpẹ́ yẹ ọ́.
Èmi wò ó, èmi wò ó tún wò, èmi wò ó yíká, mo rí pé ọpẹ́ yẹ ọ́.
Èmi wò ó, èmi wò ó tún wò, èmi wò ó yíká, mo rí pé ọpẹ́ yẹ ọ́.
Èmi wò ó, èmi wò ó tún wò, èmi wò ó yíká, mo rí pé ọpẹ́ yẹ ọ́.
Títí tají ó bàbá, àwa fọpẹ́ wa fún ọ. A sùn láyọ̀, a jí láyọ̀, àwa yìn ọ́ lógo.
Jíjí tají ó bàbá, o, àwa fọpẹ́ wa fún ọ. A sùn láyọ̀, a jí láyọ̀, àwa yìn ọ́ lógo.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Ó ṣé Jésù tó fìfẹ́ náà dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú nínú títí ilẹ̀ búra. Owó ńlá lánàá ẹ̀ tó fìfẹ́ náà dá mi sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mèsáyà.
Ó ṣé Jésù tó fìfẹ́ dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi ilẹ̀ búra. Owó Olúwa lánàá rẹ̀ ló fìfẹ́ dá mi sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mèsáyà.
Ipòkípò kí lè dé, àyíkáyé kí lè wà. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Olúwa. Ipòkípò kí lè dé, àyíkáyé kí lè wà. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mèsáyà.
Ipòkípò kí lè dé, àyíkáyé kí lè wà. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mèsáyà. Ipòkípò kí lè dé, àyíkáyé kí lè wà. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mèsáyà.
Ó ṣé Jésù tó fìfẹ́ dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú, ìwọ sì ilẹ̀ búra. Ògo ńlá lánàá rẹ̀ tó fìfẹ́ dá mi sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mèsáyà.
Ó ṣé Jésù tó fìfẹ́ dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi ilẹ̀ búra.
Olúwa lánú rẹ̀ tó sì fẹ́ lájà mi sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mèsáyà.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ lára mi yìn orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ lára mi yìn orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ lára mi yìn orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ lára mi yìn orúkọ rẹ̀.
Ẹ fi ìyìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró láéláé.
Ẹ fi ìyìn f'Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé.
Ẹ fi ìyìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé.
Ẹ fi ìyìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Bàbá mímọ́ o.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Títí láéláé lèmi ó máa yìn ọ́.
Ọba àwọn ọba.
Títí láéláé lèmi ó máa yìn ọ́.
Olúwa àwọn olúwa.
Títí láéláé lèmi ó máa yìn ọ́. Lèmi ó máa yìn ọ́. Lèmi ó máa yìn ọ́. Lèmi ó máa yìn ọ́.
Títí láéláé lèmi ó máa yìn ọ́ Ọlọ́run. Títí láéláé lèmi ó máa yìn ọ́. Títí láéláé lèmi ó máa yìn ọ́. Lèmi ó máa yìn ọ́. Lèmi ó máa yìn ọ́. Lèmi ó máa yìn ọ́.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Ọba àwọn ọba.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Olúwa àwọn olúwa.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Hallelujah, ògo ni fún Bàbá, àfijọ́ ìlú ní Ọlọ́run wa, alààyè yìí yóò ní owó tirẹ̀. Hallelujah, ògo ni fún Bàbá.
Hallelujah, ògo ni fún Bàbá, máa fi jó ìlú yìn Ọlọ́run wa. Alààyè ni ó yìn ọ́ bó ti yẹ. Hallelujah, ògo ni fún Bàbá.
Ó dìbò fún Jésù. Ó dìbò fún Jésù. Jésù gbàkóso ayé mi dára o. Ó dìbò fún Jésù.
Ó dìbò fún Jésù. Ó dìbò fún Jésù. Jésù gbàkóso ayé mi dára o. Ó dìbò fún Jésù.
Yìí yóò gbéga ìròyìn ọba ọ̀run yóò gbéga.
Yìn, yìn, ó gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga.
Yìn, yìn, yóò gbéga, yìn Olúwa ọba ọ̀run yóò gbéga.
Yìn, yìn, yìn ó gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga.
Ẹ bá mi gbé bàbá ga o.
Ẹ gbéga, ẹ bá mi gbé Jésù, ẹ gbéga.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa.
Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára, Olúwa.
Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ dára, Olúwa.
Ẹ̀yin ni bàbá, ó tó bàbá, Jésù ni bàbá, tó ju bàbá lọ.
Ẹ̀yin ni bàbá, tó tó bàbá, Jésù ni bàbá, tó ju bàbá lọ.
Ẹ̀yin ni bàbá,
Ẹ̀yin ni o, tó tó bàbá,
tó bàbá, Jésù ni bàbá, tó ju bàbá lọ.
Ẹ̀yin ni bàbá, tó tó bàbá, Jésù ni bàbá, tó ju bàbá lọ.
Gbogbo ohun tó bẹ láyé lórí Olúwa.
Bàbá lógo.
Gbogbo ohun tó bẹ láyé lórí Olúwa.
Olú bàbá ga.
Ìjì igbó yìí òkun kò mọ̀ dúró. Èmi tó fi jọba ló yẹ ó yẹ kó pẹ́ mọ̀. Torí náà mo júbà fún bàbá.
Gbogbo ohun tó ń bẹ láyé lórí Olúwa lógo. Gbogbo ohun tó ń bẹ láyé lórí Olúwa lógo. Igbó yìí òkun kò máa dúró. Èmi ló fi jọba lórí wọn ó yẹ kó pẹ́ nìkan. Torí náà mo júbà fún bàbá rere.
Ẹ wá wò ó,
Ẹ wá wò ó.
Ẹ wá wò ó,
Ẹ wá wò ó.
Ẹ wá wò
t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe.
Venez voir,
Venez voir,
venez voir,
venez voir, venez voir ce que Dieu a fait. Venez voir ce que Dieu a fait. Venez voir ce que Dieu a fait. Venez voir ce que Dieu a fait.
Ó ṣì wá, ó ṣe, Olúwa ó ṣe, ọba mi ò tí gbà, Olúwa ó ṣe.
Olúwa ó ṣé, Olúwa ó ṣeun, Ọpẹ́ mi mo mú wá o, Olúwa ó ṣeun.
Olúwa ó ṣé, Olúwa ó ṣé, ọpẹ́ ni Olúwa tí Olúwa ó ṣé.
Olúwa ó ṣé, Olúwa ó ṣeun. Ọpẹ́ ni mo mú wá o, Olúwa ó ṣeun. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé ọmọ ṣe. Ọpẹ́ ńlá ni mo mú wá fún ọ. Ìwọ tó mú mi jáde nínú oṣù kẹjọ náà àtàlàáfíà, ó sì tún mú wọnú oṣù kẹsàn-án náà àtàlàáfíà. Òní ọjọ́ kìíní ní bàbá, ọpẹ́ ńlá ni mo mú wá fún ọ. Gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo sọ wípé o ṣé. Olúwa àwọn olúwa, mo sọ wípé o ṣé. Ọlọ́run àwọn ọlọ́run, mo sọ wípé o ṣé. Ẹ̀rù jẹjẹ ẹ̀kọ́ fún, mo sọ wípé o ṣé. Òní ní ọjọ́ kìíní oṣù kẹsàn-án, agbára àti títóbi rẹ yẹn ló fi mímu wà nínú rẹ. Ìwọ tó mú mi rìnrìn àjò oṣù kẹjọ ní àtàlàfíà, ó fọwọ́ agbára rẹ mú mi jáde nínú oṣù kẹjọ ní àtàlàfíà, ó tún fọwọ́ agbára rẹ mú wọnú oṣù kẹsàn-án. Olúwa, èmi ni níwájú rẹ o. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ọpẹ́ ni mo mú wá o, bàbá, gba ọpẹ́, gba ìyìn mi. Ọpẹ́ ni mo mú wá fún ọ, bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ayérayé bàbá, ọmọ ṣe. Ológo jùlọ, ọmọ ṣe. Olóore ọ̀fẹ́, ọmọ ṣe. Ìjìnlẹ̀ fẹ́, ọmọ ṣe o. Èmi ni mọ̀ṣẹ́ bẹ̀rẹ̀, gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ àtóbi jùlọ. Ayé mo mọ̀ ṣe, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. A lọ kà nínú ìwé Samuel kìíní, orí 16, ìyẹn 16, ẹsẹ̀ 23, ìyẹn 23. So a lọ láti lọ yin Ọlọ́run gẹ́gẹ́ bí a sì mọ̀ wípé òní jẹ́ ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹsàn-án. So ẹ jẹ́ ká túraká láti fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run tó bá fara ti ògiri ọ̀dẹ̀gbà. Mo bẹ̀rẹ̀ sí ní kànú ọ̀rọ̀ náà. Ó sì ṣe nígbà tí ẹ̀mí búburú láti ọ̀dọ̀ Ọlọ́run wá
Ó sì ṣe. Nígbà tí ẹ̀mí búburú láti ọ̀dọ̀ Ọlọ́run
bá dé sí Sọ́ọ̀lù, Dáfídì á sì fi ọwọ́ rẹ̀ kọrin lára dùùrù,
bá dé sí Sọ́ọ̀lù, Dáfídì á sì fi ọwọ́ rẹ̀ kọrin lára dùùrù,
á sì sàn fún Sọ́ọ̀lù,
á sì sàn fún Sọ́ọ̀lù,
ara rẹ̀ á sì dá,
ara rẹ̀ á sì dá,
ẹ̀mí búburú náà á sì fi sílẹ̀.
Ẹ̀mí búburú náà á sì fi sílẹ̀.
Amen.
Amen.
Ó ní hallelujah, ògo ni fún bàbá o, máa fi jó ìlù yìn Ọlọ́run wa o, alààyè ni ó yìn ọ́ bó ti yẹ, hallelujah, ògo ni fún bàbá. Ìyẹn sọ wáyé pé kí ni ẹni tó ti kú kò lè yin Ọlọ́run, ṣùgbọ́n kì í ṣe àwọn tí wọ́n bá ń bẹ láàyè nìkan ni wọ́n ṣe kí ni o, ni wọ́n lè yin Ọlọ́run. Now, tá a bá wá wo ẹsẹ̀ Bíbélì yìí, ó ń sọ fún wa wípé kí ni Ọlọ́run fẹ́ kémi àti ẹ ká mọ̀ wípé kò sí tó dára tó pé ká mọ yin òun. Kò sí tó ṣe kí ni
Tí ó dára tó.
Pé ká mọ ṣe kí ni?
Ká mọ yin òun.
Ká mọ yin òun Ọlọ́run alààyè. Ìyẹn pé nínú ìyìn Ọlọ́run jẹ́rìí agbára rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Gbọ́, èmi ò fẹ́ mọ kí ni àwọn ohun tó lè jẹ́ ṣùgbọ́n ayé rẹ. Ṣùgbọ́n ayé rẹ kọ́ ni kókó, ṣùgbọ́n ògo tí Ọlọ́run ní fún ayé rẹ, òun ni kókó. Bí ògo yóò ṣe tì ọ́ lọ́wọ́ yẹn, òun ni kókó. Ohun tó mú ṣùgbọ́n wọnú ayé rẹ, bó ni ohun kan yẹn yóò sì fi ayé rẹ sílẹ̀, òun ni kókó. Ẹ̀rí rere rẹ, bó ló ṣe máa rí kó nígbà gbogbo láti máa jẹ́rìí rere sí agbára Ọlọ́run rẹ, òun ni kókó. So ọ̀nà àbáyọ Ọlọ́run fi hàn wá ní àárọ̀ yìí o. Òun náà ni wípé kí ni? Jẹ́ ẹni tó ń fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run. Ọlọ́run ti fi dá, ó ti fi dá wa lójú wípé kí ni? Àníṣe òun ti mú ẹnì kọ̀ọ̀kan wá wọnú yàrá ẹ̀rí rere lọ. Tá bá ní èèyàn wọnú yàrá ẹ̀rí rere lọ, kí ló ń tà ń sọ? Ohun tá à ń sọ ni wípé ẹni yẹn yọ gbogbo tó jẹ́ ire yọ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ wá. Ohun tí ó wù ti wò wípé kò lè ṣe ṣe, yọ bẹ̀rẹ̀ sí di ṣíṣe fún un. Ohun tó ti wò wípé ó nira láti ṣe, yọ bẹ̀rẹ̀ sí di rọrùn fún láti ṣe. Ohun tí ó ti sọ ìrètí nù lé lórí wípé kò tẹ̀lé wáyé mọ́ láíláí àbí kò lè ṣe ṣe mọ́ láíláí, gbogbo ẹ̀kọ́ pátá yọ bẹ̀rẹ̀ sí ní ìrètí lórí ẹ̀ débi wípé yọ bẹ̀rẹ̀ sí ní ní ọ̀pọ̀lọpọ̀ ju bí òun gẹ́gẹ́ ṣe fojú sùn lọ. Amen. Ṣùgbọ́n àwọn ẹ̀rí wọ̀nyí Kò lè wá sí ìmúṣẹ láìjẹ́ o lè ní àwọn ìrírí wọ̀nyí àbí kí àwọn ọ̀rọ̀ wọ̀nyí kó wá sí ìmúṣẹ ní ayé láìjẹ́ pé o bá jẹ́ ẹni tó ń fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run. Kí nìdí? Ìdí ni wípé kí ni? Níwọ̀n bá tó bá ti wo ìṣòro ayé rẹ, tó ń wo ogun ayé rẹ, tó ń wo ìlàkọjá rẹ bó ti tóbi tó, ohun tó ń sọ ni wípé Ọlọ́run ò ní agbára láti gba ayé rẹ là, láti gba ọ lọ́wọ́ gbogbo tí ò ń là kọjá tó jẹ́ ìṣòro ayé rẹ. Ó jẹ́ àgàn, wo, gbàgbé wípé ó jẹ́ àgàn, bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo láti ìsinsìnyí lọ pẹ̀lú ayọ̀ àti dídùn àti ijó àti gbogbo tí ń bẹ nínú àgọ́ ara rẹ. Ó rí wípé kí ni, àgàn yẹn yóò di ìyá ọlọ́mọ rẹpẹtẹ. Gbọ́, a kọ wípé nígbà tí ẹ̀mí búburú láti ọ̀dọ̀ Ọlọ́run bá bà lé Sọ́ọ̀lù láti sọ Sọ́ọ̀lù di onígángangan, Dáfídì yóò ṣe kí ni? Yóò mú ọwọ́ rẹ̀, yóò gbélé dùrù, yóò sì bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run lógo, yóò bẹ̀rẹ̀ sí ní kọrin. Orin wo ní kọ? Àwọn orin ìyìn, orin ọpẹ́. Kò sẹ́ni tó dàbí rẹ Ọlọ́run, ìwọ ni Ọlọ́run, atóbi jù ní ọ, lẹ́yìn rẹ ìwọ náà tún ni. Àwọn orin ìyìn lóríṣiríṣi tí Dáfídì bá ti ń kọ, àwọn orin tí bá ti ń tẹ dùrù, tí ń kọrin, tí ń kí Ọlọ́run lóríṣiríṣi, kí ni tí máa ń ṣẹlẹ̀? Àwọn ẹ̀mí búburú tí tó kò látọ̀dọ̀ Ọlọ́run wá tó bà lé Sọ́ọ̀lù yẹn yóò kúrò nínú ayé Sọ́ọ̀lù, yóò sì tún bá tiẹ̀ lọ. Amen. Nítorí pé ó gbọ́ orin ìyìn sí Ọlọ́run. So èyí tó túmọ̀ sí wípé kí ni, èmi àti ẹ, tí a bá ti jẹ́ni tó lè fi ayọ̀ àti dídùn ara yin Ọlọ́run lógo, ó rí i pé gbogbo tó jẹ́ ìṣòro ayé rẹ yẹn, gbogbo tó jẹ́ ṣùgbọ́n ayé rẹ yẹn, gbogbo tó jẹ́ ìdojúkọ tó rí yẹn, gbogbo wọn pátá ni wọ́n ṣe kí ni o, wọ́n fẹsẹ̀ fẹ́, wọ́n sá lọ pátápátá. Wọ́n sọ fún wa nígbà gbogbo wípé ìyìn, ọpẹ́ àti agbára, ìdẹ́mi mímọ́ àti agbára, òun ló pọ̀ jù nínú àwọn àdúrà tèmi, òun láti ilẹ̀ wá títí débi tí mo dé. Bí àwọn ìlàkọjá mi ṣe pọ̀ jù, bí àwọn ẹ̀gàn yẹn ṣe gẹ́gàn mi, báwọn yẹn ṣe gàn mi tó, bí wọ́n ṣe ń yẹ̀yẹ́ mi tó, bí wọ́n ṣe ń pọ́n mi lójú tó, bí àwọn yẹn ṣe ń ṣe oríṣiríṣi àwọn ẹ̀gbin sí mi tó, àti tí wọ́n sì ń fara ní mi lọ́pọ̀lọpọ̀. Ohun kan ṣoṣo tí mo mọ̀ sí náà ni wípé kí ni, kí n mọ yin Ọlọ́run lógo, kí n sì mọ gbé Ọlọ́run ga, kí n sì mọ sọ nípa títóbi rẹ̀. Lẹ́yìn rẹ̀ kí wọ́n mọ bẹ̀rẹ̀ fàkọ̀tún agbára àti ẹ̀mí mímọ́. Mo wá lè ṣe lè látàárọ̀ títí dilẹ̀ ṣú. Nígbà tó bá dé àkókò mélòó kan ní màá sọ pé Ọlọ́run wípé, Ọlọ́run, ìkan báyìí tí ń bẹ nínú ayé mi tí ayé mi ò fẹ́ mọ́ sẹ́. Ìkan báyìí ló wù mí, ìkan báyìí ló wù mí. Títí lọ bá mi débi tí mo dé. Lọ́fà tẹ́ fi rí pé mo fẹ́ràn ìyìn lọ́pọ̀lọpọ̀. Tí àkókò ìyìn bá ti ń dé báyìí, ayọ̀ mi máa ń kún, ara mi máa ń yá lọ́pọ̀lọpọ̀. Nítorí pé kí ni? Ìmọ̀ wù mí kó jẹ́ pé gbogbo ọjọ́ ayé mi àti kí sáà ti máa yin Ọlọ́run lógo náà ni. Nítorí pé nínú ìyìn, èèyàn rí ọ̀pọ̀lọpọ̀ ohun rere gbà ní ọwọ́ Ọlọ́run. So ní kúkúrú èdè, ohun tá à ń sọ fún èmi àti ẹni wípé kí ni? Ìṣòro ayé rẹ tó ń wò yẹn, ẹ̀mí kan ni. Ogun tó ń dojúkọ yẹn, ẹ̀mí kan ni. Ègún, èpè àti májẹ̀mú ìdílé, èyí tó ń jà wọ́n nínú ìran yín, èyí tó ń jà wọ́n nínú ìran mi, tí ẹnìkọ̀ọ̀kan wa tá à ń dojúkọ, tá à ń jà fún, tá à ń kọ́ lójoojúmọ́, ṣùgbọ́n tí ọ̀fẹ́ gbà yẹn, ẹ̀mí kan ni. Nípasẹ̀ ìyìn, a lè borí rẹ̀. Ogun tí àdúrà ò ṣẹ́, ìyìn ló kù tí ń ṣe kí ni o, tí mọ́ ṣẹ́gun rẹ̀. So ohun tí Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀ ni wípé kí ni, ẹnì kọ̀ọ̀kan wa ká mọ́kàn kúrò lórí gbogbo tí ń ṣe ìlàkọjá wa. Ká rí gbogbo ìṣòro wa àbí ìṣùgbọ́n ayé wa, ká rí gẹ́gẹ́ bí ohun tí ò nítumọ̀ kankan, tí ó tó fi ẹ́ ju òwú òtútù lọ. Ká wá fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run. Ó rí i pé nípasẹ̀ ìyìn wọ̀nyí, ó gbàgbé gbọ́, ó wá ìṣòro ayé rẹ̀, ó wá ò ní rí mọ́. Gbọ́ mi, Sọ́ọ̀lù akọ wípé ṣe àbẹ́jẹ́ kí tuntun kálẹ̀ kan sí. Ó sì ṣe nígbà tí ẹ̀mí búburú láti ọ̀dọ̀ Ọlọ́run wá bá dé sí Sọ́ọ̀lù, Dáfídì a sì fi ọwọ́ rẹ̀ kọrin lára dùrù, a sì sàn fún Sọ́ọ̀lù. Ẹ gbọ́ dáadáa, a sì sàn fún Sọ́ọ̀lù. Ara rẹ̀ a sì dá, ẹ̀mí búburú náà a sì fi sílẹ̀ lọ. Yẹn ni pé nígbà tó bá ń yin Ọlọ́run, gbogbo tó jẹ́ ìṣòro ayé rẹ̀ yẹn, wọ́n máa jìnnà sí ọ, wọ́n máa sá fún ọ. Àwọn ogun tó ń dìde nítorí rẹ̀, gbogbo wọn, wọ́n máa sá wọgbó. Abalajọ kí àwọn ọmọ Ísírẹ́lì fi ṣẹ́gun lọ́jọ́ sí? Orin ìyìn. Orin ìyìn nìkan ni wọ́n kọ tí wọ́n fi ṣẹ́gun lọ́jọ́ sí. Ìwọ náà kọrin ìyìn, kọrin ọpẹ́ sí Ọlọ́run ní òwúrọ̀ yìí pẹ̀lú ayọ̀ àti dídùn, pẹ̀lú ìgbàgbọ́. Ó sì rí wípé kí ni, wàá wá ìṣòro rẹ tì, ò ní rí mọ́. Ogun tó ń ja ayé rẹ yẹn, ọ wá tì, ò ní rí mọ́. Ṣùgbọ́n ayé rẹ, ọ wá tì, ò ní rí mọ́. Àyàfi tó bá gbàgbọ́ Ọlọ́run lọ, Ọlọ́run kan àtúkù. Ṣùgbọ́n tó bá gbọ́ Ọlọ́run gbọ́, fi tayọ̀tayọ̀, taratara fi yin Ọlọ́run lógo. A ti kúrò nínú ọjọ́ méjì tó parí oṣù, a ti wà ní ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù. Wo ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, Fi gbogbo ara yin Ọlọ́run lógo. Fi gbogbo ọkàn rẹ yin Ọlọ́run lógo. Fi gbogbo tí ń bẹ nínú àgọ́ ara rẹ, ó yá, fún wọn láàyè kí wọ́n yin Ọlọ́run lógo. Ó rí wípé kí ni gbogbo tí ń jẹ́ ṣùgbọ́n ayé rẹ, wàá gbàgbé rẹ. Yóò di ohun ìtàn, yóò di ohun tí ó wà tí ò ní rí mọ́, yóò di ohun tí ọmọ béèrè pé ibo ni wọ́n wà, ṣùgbọ́n tí kò sí ẹnìkan nínú wọn tí ó lè dán lóhùn mọ́. Gbogbo tí ń jẹ́ ègún àti èpè ìdílé, wọn ó fi ọ́ lẹ̀ sílẹ̀ pátápátá ni. Nítorí túmọ̀ sí wípé jẹ́ kí ìyìn rẹ kó sanra níwájú Ọlọ́run. Jẹ́ kí ìyìn rẹ kó gbé wọn níwájú Ọlọ́run. Ju ti gbogbo ènìyàn lọ, kò gbọ́dọ̀ ju tèmi lọ. Ìyìn tèmi ló gbọ́dọ̀ ju ti gbogbo yín lọ lágbàáyé. Nítorí pé kí ni, èmi ni mo fẹ́ gba ògo tó ga jùlọ lọ́wọ́ Ọlọ́run àti ìyanu tó ga jùlọ lọ́wọ́ Ọlọ́run. So, ṣùgbọ́n jẹ́ kí ìyìn rẹ kó sanra, ìyẹn kémi ó jẹ́ number one, ìyẹn tí ó jẹ́ number two. So, má bá mi dun ipò number one, ti tèmi nìyẹn. So ní báyìí, à ń lọ láti lọ yọ̀rọ̀ láì fi àkókò ṣòfò. Ohun tó ṣe kókó tọ́lọ́run fẹ́ ká mọ̀, òun náà nìyẹn. Nípasẹ̀ ìyìn wa, ogun ayé wa yóò ṣe kí ni? Yóò sá wọgbó, yóò dára fún yín. Nípasẹ̀ ìyìn rẹ níwájú Ọlọ́run, tó bá fi tayọ̀ tayọ̀ taratara yìn, gbogbo tó jẹ́ ṣùgbọ́n ayé yóò ṣe kí ni? Yóò sá. Ó fi ayé rẹ̀ sílẹ̀. Kò sí ohun tó tún lè jẹ́ ìkorò nínú ayé rẹ̀ tí ó dùn mọ́. Ìwọ tó ń pera rẹ ní àgàn, èé sí àgàn, ọlọ́mọ rẹpẹtẹ ni ọ́. Ìwọ tó ń pera rẹ lálásàn, èé sálásàn, alálàáfíà, alára líle koko ni ọ́. Nítorí pé kí ni? Àlàáfíà tí a kì í fowó rà, tí a kò lè díyelé, èyí tí kì í tán lọ́lọ́run fi fún àwọn àyànfẹ́ rẹ̀. Ohun tó nídìí ni pé yìn Ọlọ́run, ó rí wípé kí ni? Ó sàn nínú àìsàn rẹ̀. Ìwọ àgàn, ó rí wípé ò ní jágàn mọ́, nítorí pé kí ni? Ó di ìyá ọlọ́mọ rẹpẹtẹ. Ìwọ tí ò ń la ìṣòro kan kọjá, bóyá nípa tiṣẹ́ àbí lówó mìíràn, onírúurú ìṣòro ló wà. Gbogbo ìṣòro kò lè mọ kọjá, fi ayọ̀ àti dúdú yin Ọlọ́run lógo. Ó rí wípé kí ni? Ẹ̀rí rere ló kù ọkù tọmọ jẹ. Bí a ṣe gbọ́ ọ̀rọ̀ yìí, ọ̀yá, à ń lọ láti lọ yin Ọlọ́run lógo. Tayọ̀tayọ̀, tinútinú, taráyá, ẹ jẹ́ ká yin Ọlọ́run lógo. Ẹ jẹ́ ká lo ọwọ́ wa láti fi yin Ọlọ́run lógo. Ẹ jẹ́ ká lo ijó wa láti fi yin Ọlọ́run lógo. Ibi yòówù kó wù kó lè wà, rí wípé kí ni, àti ijó àti ọwọ́ rẹ, ohun gbogbo tó bá jọmọ́ gbogbo èlò rẹ láti fi yin Ọlọ́run lógo. Láti rí pé o yin Ọlọ́run lógo, ó sì rí wípé ẹ̀rí ló kù ọ̀kù, ẹ̀rí ló kù mí kù, èyí tí mo jẹ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Alààyè ni ó máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́. Alààyè ni ó máa yìn ọ́ o, òkú kò lè. Alààyè ni ó máa yìn ọ́ bàbá, òkú kò lè. Alààyè ni ó máa yìn ọ́ o. Alààyè ni ó máa gbé ọ ga o. Alààyè ni ó máa júbà rẹ o. Alààyè ni ó máa fògo fún ọ o. Ọlọ́run tó tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Pọ̀ ní sí. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run wa.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o.
Ẹ̀yin bá tẹ̀wọ́ yín o.
Ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà rárá o. Ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó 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 tóbi o, Ọlọ́run bàbá bàbá àgbà. Ọlọ́run tó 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 tóbi jùlọ o, Ọlọ́run bàbá Bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi ni, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run wa.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà wá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà wá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run
tó tó tóbi.
Ọlọ́run
bàbá. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí. Olúwa olóore wa, ìwọ tó sọ wá nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá, ìwọ la ó máa sìn títí ayé. Bàbá, ìwọ la ó máa bọ nígbà gbogbo. Bàbá, ìwọ la ó máa sìn. Ìwọ tó yọ wá nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ, ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí. Mímọ́ orúkọ rẹ, ìwọ tó kó wa nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ, bàbá rere. Bàbá, ìwọ la ó máa sìn ọ́. Ní gbogbo ọjọ́ ayé wa, máa sìn. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí. Olúwa olóore wa, ìwọ tó sọ wá nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá, ìwọ la ó máa yìn nígbà gbogbo. Bàbá, ìwọ la ó máa bọ lójoojúmọ́. Ìwọ tó sọ wá nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ, ó ṣé bàbá, ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí. Olúwa olóore wa, ìwọ tó sọ wá nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá, ìwọ ni o.
Bàbá, ìwọ la ó máa bọ̀.
Ayérayé, ìwọ tó fẹ́ wa la ó máa sìn. Mímọ́ ògo
ọlá rẹ.
Ìwọ tó pa wá mọ́ lójoojúmọ́. Àánú rẹ̀ la wá rí gbà. Ọwọ́ agbára rẹ̀ ló mú wa lóṣù kẹjọ já. Ìyìn ògo ni fún ọ. Bàbá, ìwọ la ó máa yìn. Bàbá, ìwọ la ó máa bọ. Ìwọ tó dá wa láre lójoojúmọ́. Mímọ́ ògo ọlá rẹ, Olúwa wa, ìwọ tó. Olúwa olóore wa, ìwọ tó sọ wá nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá, ìwọ Ìwọ nìkan ni o.
la ó máa sìn. Bàbá, ìwọ la ó máa bọ̀.
Nígbà gbogbo ìwọ tó.
Tó fẹ́ wa la ó máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ.
Ọwọ́ agbára rẹ ló mú wa rí oṣù kẹsàn-án nínú àlàáfíà pípé. Ìwọ Ló ṣe wá lógo nínú àánú rẹ̀, èyí tí kò ṣe fowó rà. Bàbá, ìwọ la ó mọ̀ sìn nígbà gbogbo. Bàbá, ìwọ la ó mọ̀ bọ̀ lójoojúmọ́. Ìwọ tó fẹ́ wá la ó mọ̀ sìn títí. Mímọ́ ògo ọlá rẹ̀, ó ṣé Olúwa. Ìwọ la ó mọ̀ sìn. Bàbá, ìwọ la ó máa bọ̀, ìwọ tó fẹ́ wá la
ó máa sìn títí.
Mímọ́ ògo ọlá rẹ̀. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Ó ṣé bàbá o.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà ẹ̀sùn àbí. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Èmi kò lè ṣe kémi má yin bàbá lógo. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Olúwa wa. Ó ṣé bàbá o.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa o.
Èmi kò lè ṣe o.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa o.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Ayé mi kò lè ṣe kémi má yin Jèhófà o. Èmi kò lè ṣe kémi má yin Jésù lógo. Èmi kò lè ṣe kémi má júbà bàbá mi. Èmi kò lè ṣe kémi má sọ nípa rẹ̀ o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ ṣe bóun ló tì mí lẹ́yìn. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Mo yin bàbá o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi ò lè ṣe o.
Kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́
Àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Èmi kò lè ṣe kémi má yin Ọlọ́run o. Ọba tó tì mí lẹ́yìn nígbà gbogbo. Ó dúró tì mí o lọ́jọ́ gbogbo. Kò dójú tì mí nígbà kankan o. Bí mo ti ń pè é bẹ́ẹ̀ ni ó dá mi lóhùn. Gbogbo ohun tí mo béèrè pátá ló ṣe fún mi o. Òun ló tọ́ mi sọ́nà tí kò jẹ́ kí sọnù. Ọwọ́ ọ̀tún agbára rẹ̀ ló fi dì mí mú o. Ó fi mú mi rìnrìn àjò mi gbogbo lójoojúmọ́ o. Ọpẹ́lọpẹ́ rẹ̀ láyé mi, èmi ò bá ti ṣègbé o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Ọlọ́run o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Yìn bàbá lógo. Èmi kò lè
ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́
Ọlọ́run àgbàlagbà.
Bàbá mi ló jẹ́
Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah.
Títí láéláé lèmi ó máa yìn ọ́ lógo. Ìwọ tó ń pa mí mọ́ tó tún ṣe mí lógo. Ìwọ tó ń jà fún mi tó tún ṣẹ́gun fún mi. Gbogbo ègún ìdílé ló bàjẹ́ lórí mi. Èpè ìdílé pátá ló bàjẹ́ lórí mi. Májẹ̀mú ìran gbogbo ló sọdá sán láyé mi. Gbogbo ogun abínú ẹni ó sọdòfo. Ìwọ lọ́lọ́run tó ń gbé mi lékè ìṣòro. Ìwọ lọ́lọ́run tó dá mi láre o. Ìgbìmọ̀ kóra wọn jọ wọ́n dá mi lẹ́bi o. Ẹ̀jẹ̀ Jésù ló fi dá mi láre padà. Ọpẹ́lọpẹ́ rẹ̀ nínú ayé mi o. Ọpẹ́lọpẹ́ rẹ̀ nínú ayé mi o. Ogun ayé ìgbàgbé mi lọ. Èmi kò lè ṣe. Èmi kò lè ṣe o, èmi kò lè ṣe kémi má yìn Olúwa. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yìn Olúwa o. Hallelujah. Àní èmi kò lè ṣe o kémi má yìn bàbá mi o. Kò lè sú mi láti má yìn bàbá yẹn o. Kò lè rẹ̀ mí láti má gbé bàbá yẹn ga o. Oore rẹ̀ láyé mi kò láfiwé mò ń sọ. Àánú rẹ̀ láyé mi kò lákàwé mò ń sọ. Mélòó ni mo fẹ́ kà nínú oore bàbá o? Ṣé ti jíjẹ ní kiri àbí ti mímu? Ṣé ti taṣọ tó fi ń bò mí àbí ti bàtà? Ṣé tọ̀nà mi tó ṣe níre ní àbẹ̀wò? Èmi kò lè ṣe kémi má yìn Ọlọ́run rẹ̀ nígbà gbogbo. Mo gbé ọ̀gá o, èmi kò lè ṣe.
Kémi má yìn Olúwa o. Èmi kò lè ṣe kémi má yìn Olúwa o. Bàbá mi ló jẹ́
Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yìn Olúwa o, hallelujah. Ọ̀yin. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti mọ sábà. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti mọ fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi dànù o. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti mọ sábà o. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti mọ fọ̀rọ̀ lọ. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti mọ sábà. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti mọ fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi dànù. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti mọ sábà. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Mo dúpẹ́ Olúwa o pé mo ní ọ láti mọ sábà. Mo dúpẹ́ Olúwa o pé mo ní ọ láti gbẹ́kẹ̀lé o. Mo dúpẹ́ Olúwa o pé mo ní ọ láti mọ bá sọ̀rọ̀. Mo dúpẹ́ Olúwa Láti máa tọ́ mi sọ́nà. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa bùkún ayé mi. Bàbá o, mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sábà. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi dànù. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa sábà. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa sọ̀rọ̀. Mo dúpẹ́ Olúwa o pé mo ní ọ láti máa sábà ṣẹ̀. Mo dúpẹ́ Olúwa o pé mo ní ọ láti gbẹ́kẹ̀lé o. Mo dúpẹ́ Olúwa o pé mo ní ọ láti máa wojú o. Mo dúpẹ́ Olúwa o pé mo ní ọ láti gbẹ́jọ́ mi rò. Mo dúpẹ́ Olúwa o pé mo ní ọ láti máa tì mí lẹ́yìn nígbà gbogbo. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fi mí mọ̀nà o. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa kọ́ mi lójoojúmọ́. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa gbé mi lórí sókè. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa jà fún mi o. Ọpẹ́lọpẹ́ rẹ o, ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ o, ayé ìbá ti kẹ́rù mi dànù. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa sábà. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ̀ mí bàbá. Mo dúpẹ́ pé mo ní ọ láti máa sábà. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ̀. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi dànù. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa sábà. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ̀. Mo dúpẹ́ Ọlọ́run pé mo ní ọ ní olùgbèjà mi. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ lólùrànlọ́wọ́ mi. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ lólùbádámọ̀ràn mi o. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ ní olùtùnú mi. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ ní olùgbèjà mi o. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ ní àkántà mi. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ lólùpèsè fún mi.
Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ ní olùwòsàn mi o. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ ní agbára mi o. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ mọ̀ ní o. Ayé ìbá ti kẹ́rù mi dànù pátápátá o. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti mọ sábà. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ lólùtùnú mi. Mo Olúwa pé mo ní ọ láti mọ sábà. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti gbẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi dànù. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti mọ sábà. Mo yìn ọ́ o, mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti mọ fọ̀rọ̀ lọ. Ọwọ́ yìí dà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Àgbà òye.
Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà.
Ọlọ́run lágbà tóbi jù, Ọlọ́run lágbà o. Ọlọ́run lágbà ẹlẹ́rù níyìn, Ọlọ́run lágbà o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà alágbára ni.
Ọlọ́run lágbà o,
Ọlọ́run mọ̀ ní o.
Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà.
Ọlọ́run lágbà tó dá wa sí o, Ọlọ́run lágbà o. Ọlọ́run lágbà tó mú wa borí, Ọlọ́run lágbà o. Oṣù kẹjọ láyọ̀ àti àlàáfíà, Ọlọ́run lágbà o. Ọlọ́run lágbà tó mú wa oṣù kẹsàn-án, Ọlọ́run lágbà o. Ọlọ́run lágbà tó gbọ́ tiwa o, Ọlọ́run lágbà o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà, ẹ Ọlọ́run ni.
Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà.
Tàlàbà máa yìn, tàlàbà máa gbéga o, tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba o.
Tàlàbà máa yìn, tàlàbà máa gbéga, tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba.
Tàlàbà máa yìn sẹ́, tàlàbà máa gbéga o, tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba.
Tàlàbà máa yìn, tàlàbà máa gbéga, tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba.
Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi, ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà o. Ó ṣeun o
lórí ọ̀rọ̀
ó ṣe bàbá o.
Lórí ọ̀rọ̀
Ó ṣòro
láti gbàgbọ́ wípé mo rí àánú gbà.
Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó má ṣe Jésù lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà ó ṣe o.
Lórí ọ̀rọ̀ mi. Ó ṣe
Ṣe o, oníbòjì àṣàṣì, ó má ṣe o, oníbòjì àṣàṣì, ó ṣeun o, ẹlẹ́rù ní bàbá. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà, ó ṣe o.
Ó ṣe o lórí ọ̀rọ̀ mi. Ó ṣe o lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà.
Ó má ṣe o, oníbòjì àṣàṣì, ó ṣeun o, oníbòjì àṣàṣì, ọwọ́ tó dáàbò bò mí sàdáàkì rẹ̀.
Ó ṣe o
oníbòjì àṣàṣì, ó ṣeun o, oníbòjì àṣàṣì, ọwọ́ tó dáàbò bò mí dánsákì rẹ̀. Ó ṣeun o, oníbòjì àṣàṣì, ó má ṣe o, oníbòjì àṣàṣì, ọwọ́ tó dáàbò bò mí dánsákì rẹ̀.
Ó ṣe o, oníbòjì àṣàṣì.
Ó ṣe bàbá o.
Oníbòjì àṣàṣì.
Bò mí dánsákì rẹ̀. Ó ṣeun o, oníbòjì àṣàṣì, ó má ṣe o, oníbòjì àṣàṣì, ọwọ́ tó dáàbò bò mí dánsákì rẹ̀.
Ó ṣe o, oníbòjì àṣàṣì. Ó ṣe o, oníbòjì àṣàṣì. Ọwọ́ tó dáàbò bò mí dánsákì rẹ̀.
Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù
alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀.
Ẹ wo adé orí rẹ̀.
Ẹ wo adé orí
Ó ti dára tó. Jésù
alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá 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 o. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá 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 o. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá.
Jésù alágbára ńlá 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 ó. Alágbára jùlọ, alágbára tí kò láfiwé. Òun nìkan ni. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí ìyìn mi nígbà gbogbo níwájú rẹ̀ yóò fi mọ jáde, yóò fi mọ túnde, yóò sì mọ gbogbo tí ṣiṣẹ́ òkùnkùn pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lódidi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Ìjẹ́ pé ìyìn mi nígbà gbogbo ní ojoojúmọ́ níwájú rẹ̀ yóò mọ já ìdè, yóò mọ tú ìdè, yóò mọ gbogbo tí ń jẹ́ ègún, ogun àti ègún àti ìpè àti májẹ̀mú rọrùn pátápátá ní gbogbo ọ̀nà mi. Bàbá, ó yá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ sí. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Iná ẹ̀mí àtàgbára rẹ̀ á gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí àtàgbára rẹ̀ á gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ á gbé wọ̀ mí lódidi orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Mo fẹ́ mo kọ̀, ya gbé wọ̀ mí. Èyí tí yóò mú kí gbogbo tí ń jẹ́ ègún pátápátá àti èpè àti májẹ̀mú ọ̀ràn láì kó ẹyọ kan kún ó di àtẹ̀pa àti àtẹ̀gbẹ́ látẹlẹsẹ̀ mi pátápátá. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fẹ́ gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fẹ́ gbé wọ̀ mí lódidi. Ìjẹ́ pé nípasẹ̀ ìyìn mi, gbogbo tí ń jẹ́ ègún, èpè àti ìmájẹ̀mú ọ̀ràn pátápátá láì kó ẹyọ kan, láì kó nǹkan lẹ́yìn, mo di àtẹ̀pa àti àtẹ̀gbẹ́ àtẹ̀rùn pátápátá ní àtẹlẹsẹ̀ mi. Bá ọ̀yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bá gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bá gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ agbára àti àṣẹ mo bá gbé wọ̀ mí lódidi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí èmi fi máa pọ̀ ní orin ìyìn, orin ọpẹ́ tuntun lójoojúmọ́ sí ìwọ Ọlọ́run alààyè. Èyí tí èmi fi máa pọ̀ ní orin ìyìn, orin ọpẹ́ tuntun ní ojoojúmọ́ láti máa kọ́ sí ìwọ Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún, gbé wọ̀ mí lódidi. Èyí tí mi fi lè máa pọ̀ ní ojoojúmọ́ ní ọ̀tun ní ọ̀tun ní orin ìyìn, orin ọpẹ́, orin ayọ̀, orin hallelujah, orin ògo sí ìwọ Ọlọ́run alààyè nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà mi. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún o. Olúwa gbé wọ̀ mí lódidi. Ayé rẹ̀ bàbá, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe. Olúwa kún fún ẹ̀mí ṣe rẹ̀. Olúwa kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa pọ̀ ní ipá àti agbára ọ̀tun lójoojúmọ́, tí ò fi ní sú mi, tí ò fi ní rẹ̀ mí, láti mọ yìn ọ́, láti mọ gbé ọ ga. Àní tí o ìyìn rẹ kò fi ní jẹ́ àṣejù lọ́dọ̀ mi nígbà kankan ní ọ̀sán àti ní òru. Bàbá, gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lódidi. Ọlọ́run ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. Àtóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́, gbé wọ̀ mí lódidi. Èyí tí kò fi ní sú mi, èyí tí kò fi ní rẹ̀ mí, àní tí kò fi ní sú mi, àní tí kò fi ní rẹ̀ mí nígbà kọ̀ọ̀kan láti mọ yìn ọ́, láti mọ gbé ọ ga, láti mọ fògo fún orúkọ rẹ, láti mọ fi àtọpẹ́ fún orúkọ rẹ ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú àti gbogbo, ní gbogbo ìgbésẹ̀ mi gbogbo pátá. Àní Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ sí. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Olúwa gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí àtàgbára ni mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí àtàgbára ni mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí àtàgbára ni mo fẹ́, gbé wọ̀ mí lódidi. Ní orúkọ Jésù, kún fún ẹ̀mí àtàgbára rẹ.
A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kì yóò ṣe ohunkóhun kan àbí agbára kan àbí ẹnikẹ́ni kan láti lè dí mi lọ́wọ́ àbí láti lè pa mí lẹ́nu mọ́, láti lè mọ yìn ọ́ àti láti mọ gbé ọ ga ní gbogbo ọ̀nà àti ní ipòkípò yòówù kí n lè wà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ wá gbé wọ̀ mí lójijì, èyí tí kì yóò ṣe ohunkóhun kan àbí ẹnikẹ́ni kan àbí agbára kan èyí tí ó lè dí mi lọ́wọ́ nígbà kọ̀ọ̀kan àní láti lè mọ yìn ọ́, èyí tí ó lè dí mi, tí ò lè dí mi lọ́wọ́ àníṣe láti lè mọ yìn ọ́. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára, àní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ pé kì yóò ṣe ẹnikẹ́ni yóò kó òkò jẹ, kì yóò ṣe agbára yóò kó òkò jẹ, kì yóò ṣe ohunkóhun náà kó òkò jẹ tí ó lè dí mi lọ́wọ́ àní láti mọ yìn, láti mọ gbé, láti mọ fògo fún orúkọ rẹ, láti mọ kọrin orin ọpẹ́ sí wọ́n náà nígbà gbogbo ọjọ́ gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára àti àṣẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ayérayé, èyí tí ìyìn mi nígbà gbogbo níwájú rẹ yóò fi mọ sí àwọn ọ̀run bùkún, ọ̀run gbéga àti gbogbo ilẹ̀kùn ṣe rere mi fún mi. Olúwa, gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ìyìn mi yóò fi, ìyìn mi àti ọpẹ́ mi níwájú rẹ nígbà gbogbo yóò fi mọ sí gbogbo tí ń ṣe ọ̀run ṣe rere, ìgbéga àti gbogbo ilẹ̀kùn ṣe rere mi pátápátá fún mi láì kù síbi kankan. Ọba, gbé wọ̀ mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ ni mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lójijì. Èyí tí ìyìn mi àti orí ọpẹ́ mi, orí ògo mi sí Ọlọ́run, hallelujah mi sí Ọlọ́run nígbà gbogbo ọjọ́ gbogbo, yóò mọ sí gbogbo tí ń ṣe ọ̀run ìbùkún, ìgbéga àti ṣe rere mi àti àṣeyọrí mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo fún mi. Àní gbogbo tí ń ṣe ilẹ̀kùn ìgbéga àti ṣe rere mi gbogbo ẹ yóò mọ ṣe fún mi sẹ́. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ayé rẹ, bàbá gbé wọ̀ mí lójijì. Ó yá kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ, kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ, kún fún agbára. Ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje, káwọ́ méjèèjì sókè. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè jálágbára nínú rẹ ní gbogbo ìrìn àjò oṣù kẹsàn-án yìí, láti lè kórè ayọ̀ ní gbogbo ọ̀nà. Ìjọ jẹ́ pé kó tó di 15 oṣù, orin ayọ̀, orin hallelujah mi yóò tún ga ju títí ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù lọ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ìjẹ́ pé ní gbogbo ìrìn àjò oṣù kẹsàn-án yìí, ń lè kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ju bí mo ti rò tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé kó tó di 15 oṣù tákùn sí èyí ọjọ́ kan yẹn, ẹ̀yìn mi, ọpẹ́ mi yóò tún ti sanra ju bí ó ti sanra lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Àní agbára àti àṣẹ àti iná ẹ̀mí mímọ́ rẹ mi ṣé mo fẹ́ gbé wọ̀ mí lójijì, èyí tí èmi fi lè kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àìní gbogbo ọ̀nà lábẹ́ kó ti bó ti wù kó dé gbogbo ìrìn àjò oṣù kẹsàn-án yìí, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní kó tó di 15 oṣù, àwọn ẹ̀rí rere mi àti ìyè mi, àní orí ọpẹ́ mi yóò tún ti sanra, yóò tún gbilẹ̀, yóò tún ti gbòòrò sí jù bẹ́ẹ̀ lọ. Bàbá, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè, ó yá gbé wọ̀ mí lójijì. Àní tí mi fi lè kórè ayọ̀ ní gbogbo ìrìn àjò oṣù kẹsàn-án yìí, àní kó tó di 15 oṣù, ìyẹn ọjọ́ kan yẹn, àní nínú àwọn ikó lórí orúkọ Jésù, ẹ̀rí rẹ̀ mi yóò tún ti ta, yóò tún ti ga, yóò tún ti lókun rẹ̀, yóò tún ti jaburata ju báyìí tún jọ tọ́ ní lọ. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ, Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ̀ẹ̀kan péré lágbẹ̀ eléyìí, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí àní mo ṣe dásẹ̀ wọnú oṣù kẹsàn-án yìí, ọ̀yá, ògo ayé mi mo buyọ̀ pátápátá. Oṣù kẹsàn-án, oṣù tuntun, ògo tuntun, ìran tuntun, ohun gbogbo tuntun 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 nínú rẹ̀. Ọ̀yá, àní ohun tuntun rere ayọ̀ tó lógo tó ga jùlọ nínú ayé mi àti ògo mi àti ìran rere mi gbogbo, ọ̀yá, bẹ̀rẹ̀ sí farahàn, bẹ̀rẹ̀ sí jẹ́ ìpín mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Ooo, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, èyí tí a ti dásẹ̀ wọ inú oṣù kẹsàn-án yìí, ògo ayé mi, àní ìrere ayé mi, ó yá bẹ̀rẹ̀ sí yọ tuntun, ó yá bẹ̀rẹ̀ sí gbòòrò, àní gbogbo tí ń jẹ́ ire ayọ̀ tó ga tó lógo tó tóbi jùlọ, èyí tó jẹ́ tuntun tuntun, ó yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, ó yá bẹ̀rẹ̀ sí wọlé ayé mi, àní bá ṣe wọ inú oṣù kẹsàn-án yìí, tí ń ṣe oṣù tuntun, àní ọjọ́ tuntun, ògo tuntun mìíràn, ó yá, àní ogún ayé bẹ̀rẹ̀ sí yọ tuntun, àní gbogbo rere mi ayọ̀ tuntun, ó yá bẹ̀rẹ̀ sí fara hàn, ó yá ohun rere ayọ̀ tó lógo tó ga tó tóbi ọjọ́ ìlẹ́gbẹ́ tó ní wọ̀ ní tuntun tuntun, ó yá bẹ̀rẹ̀ sí wọnú ayé mi, ó yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, ó yá bẹ̀rẹ̀ sí wọnú ayé mi, bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, ó yá bẹ̀rẹ̀ sí wọnú ayé mi, ó yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti bí mi láti ṣí ní wa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Àní bá a ṣe dásẹ̀ wọnú oṣù kẹsàn-án yìí, ẹ bẹ̀rẹ̀ ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tá fi pàdé ara wa, tẹ́ fi tọ̀ mí àbí tí fi tọ̀ yín lọ, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, kẹ́sì bẹ̀rẹ̀ sí sọ mí di ògo ńlá àti ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́ lára, ogun ńlá tẹ́nìkan lè dojúkọ débi kí wọ́n yọ kí gbogbo rere mi kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, àṣírí ayọ̀ mi kó bẹ̀rẹ̀ láti sin pátápátá ju ti oṣù kẹjọ, oṣù àwọn oṣù tó ti kọjá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Oṣù tuntun mìíràn láti dásẹ̀ láti bẹ̀rẹ̀ lónìí o. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún láti bímọ láti ṣe ní wá. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, èyí tí ẹ fi tọ̀ mí àbí tí ìtọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa, èyí tí ó jẹ́ wípé gbogbo tí ṣe rere mi fi á sì múṣẹ, èmi fi jẹ́ tó ṣàṣírí ayọ̀, ògo mi fi búyọ pátápátá, àní tí gbogbo àní ojú mi fi di ẹni òkè, èyí tí ó lè wá lè máa, àní tí gbogbo tí mi fi di alágbára àti ogun ńlá ni, èyí tí ẹnikẹ́ni lè dojúkọ lẹ́kùn ó borí, ọ̀yá láti ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ìran rere gbogbo kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe nípasẹ̀ rẹ̀ lọ ní àní àṣẹ rere gbogbo kó bẹ̀rẹ̀ ní ayé nípasẹ̀ rẹ̀ lọ́wọ́ yẹn, àṣẹ ọ̀run ní olórúkọ Jésù Kristi. Ọ̀yá àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣe láti padà àti ìfìtò ìwà àbí tẹ́fìtò mi àbí tẹ́fìtò padà, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ti dá mi láre, mo sì ti di aṣọ, Ọlọ́run ti ṣe tèmi ní àṣepé pẹ̀lú. Gbogbo ẹ̀yin abínú ògo, ẹ̀yin ọ̀tá ohun rere, ọ̀yá ẹ ṣègbé dànù, nítorí pé kí ni, a ti dá yín lẹ́bi. Nítorí pé a ti kọ́ nípa tèmi pé kẹ́nikẹ́ni ó má sì dá mi lẹ́bi, kẹ́nikẹ́ni ó má sì dá mi lẹ́jọ́ débi pé yóò dá mi lẹ́bi. Gbogbo ẹ̀yin ọ̀tá ògo àti àṣeyọrí ohun rere, mo pa á láṣẹ, mi ò dá lábàá, ẹ ṣòfò dànù, nítorí pé èmi ti gba ìdáláre, Ọlọ́run sì ṣe gbogbo ṣe tèmi ní àṣepé nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin ìka ènìyàn, ẹ̀yin ibi, ẹ̀yin búburú, ẹ̀yin ọ̀tá ògo àti rere àti àṣeyọrí gbogbogbò, ẹ ṣègbé dànù, ọ̀yá ẹ ṣòfò dànù, ẹ rú dànù, nítorí pé Ọlọ́run ti ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé nípa agbára àti àṣẹ àti májẹ̀mú rẹ̀, àti nípa ọ̀rọ̀ rẹ̀, àti nípa agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi náà ti fi dá mi láre, àti kọ́ nípa tèmi pé kẹ́nikẹ́ni ó má sì dá mi lẹ́jọ́ bí yóò dá mi lẹ́bi. Gbogbo ẹ̀yin tẹ́ wá pẹ́ ní ọ̀tá ògo, ọ̀tá ìṣeré, ọ̀tá ohun ayọ̀ rere gbogbo, mo dálábàá, mo pàdé àṣẹ ní orúkọ Jésù, ṣòfò dànù, ní orúkọ Jésù, ṣòfò dànù, ní orúkọ Jésù, ṣòfò dànù. Nítorí pé a ti kọ́ nípa tèmi tó wá ní kí n lọ sí gbèkùn, ní ọ̀lọ́ sí gbèkùn, ọ̀yá ẹ ṣòfò dànù, ọ̀yá àní ẹ̀rùn dànù àti ẹ̀yà àti gbogbo agbára yín, àní kú lé ń kó dà yín ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepé tó tún ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí, fún gbogbo ọ̀rọ̀ rere gbogbo tó tún wá sí ìmúṣẹ ní ayé mi, fún oṣù kẹsàn-án èyí tó tún bẹ̀rẹ̀ ìrìn àjò tuntun nínú rẹ̀ ní òwúrọ̀ yìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo yìn ọ́ lógo, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Mo ṣe kábíyèsí rẹ, Ọlọ́run atóbi jùlọ. Èyí fún àní oṣù kẹsàn-án tó tún mú wa nínú rẹ̀, èyí fún ọjọ́ kìíní oṣù kẹsàn-án tí wọ́n tún ṣàṣepé ayọ̀ rere nínú ayé mi, àní fún gbogbo iṣẹ́ ìgbàlà tí wọ́n tún ṣe ní ayé mi nínú àjò oṣù kẹsàn-án yìí, fún ìgbéga tí wọ́n tún gbé mi ga nínú oṣù kẹsàn-án yìí, àní fún gbogbo oore tí wọ́n ṣe ní ayé gbogbo àwọn kan èyí tá a wà níbí àtàwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá. Ògo ni fún orúkọ rẹ, nítorí pé òru oṣù kẹsàn-án ó tún tún máa bẹ̀rẹ̀ ní àtàlàáfíà, ó tún ti bẹ̀rẹ̀ ìran rere, ayọ̀ ara rere àti oríire gbogbo nínú ayé nìkọ̀ọ̀kan wa. Ìgbéga ló tún ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ nínú ayé nìkọ̀ọ̀kan wa. Ògo ni fún orúkọ rẹ. Ǹjẹ́ síwájú sọ ya mọ̀ gba ògo lọ, ó yá mọ̀ gba ìyìn lọ, mọ̀ jẹ́ agbára rẹ lọ, mọ̀ fi títóbi rẹ hàn. Jẹ́ kí gbogbo ògo yóò túbọ̀ máa jẹ́ tiẹ̀ bó ṣe jẹ́ tirẹ̀. Yẹ ìwà láàyè rẹ á túbọ̀ fi hàn bó ṣe fi hàn títí la ó sì mọ yìn láti mọ gbé orúkọ rẹ ga. A gbàdúrà lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Kó tó di pé a lọ sórí ọ̀fẹ́, ẹ má gbàgbé pé àìsàn wà nínú ìyìn ọ̀la àtọ̀túnla, ọjọ́ mẹ́ta. So ìsinmi eléyìí, à ń yin Ọlọ́run lógo nítorí wípé kí ni, ọjọ́ ìyìn ló jẹ́. Àwọn ìsinmi tó a ti bọ́ sí ọjọ́ ìyìn, a ṣetán nínú ìyìn kó tó di wípé a mọ̀ lọ sí church. So fún ìdí èyí, ẹ múra sílẹ̀ dáadáa. So láti yin Ọlọ́run lógo, nítorí pé Ọlọ́run sì ṣe bẹ̀bẹ̀, yóò tún mọ̀ ṣe bẹ̀bẹ̀ nínú ayé wa. A ti bẹ̀rẹ̀ oṣù láyọ̀ àtàlàáfíà, ayọ̀ àtàlàáfíà la fi parí rẹ̀.
Àti èmi àti ẹ̀yin, ọ̀run ṣeré ọ̀run bùkún tó ti ṣí fẹ́ni kọ̀ọ̀kan wa nípa agbára àti àṣà àti májèmọ́ Ọlọ́run láì aláì kò ní tì mọ́, yóò túbọ̀ mọ́ ṣíṣí ní ọ̀tun ni ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí n lè rókà gbogbo ayé pátápátá ó lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ ó, fún mi nírànwọ́ rẹ, ọba títí láé, kí n lè rókà gbogbo ayé pátápátá ó lọ́lá orúkọ rẹ, ẹlẹ́rù nìyí ó. Bàbá mi àtọlọ́run mi, ojú rẹ mò ń wò ó, fún mi nírànwọ́ rẹ tó ga jùlọ ó, kí lérò ká gbogbo ayé, mímọ́ mímọ́ jùlọ lọ́lá orúkọ rẹ. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀ rẹ. Gba ọpẹ́, gba ẹ̀yìn, gba ọpẹ́, gba ẹ̀yìn. Títí la ó mọ yìn ọ́, la mọ̀ fògo forúkọ rẹ, nítorí pé bí rẹ ò sí, àwọn mọ̀lẹ́sì sì ní ọ́ pẹ̀lú. Ògo ní forúkọ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Ní fún àṣeparí tó tún ti bẹ̀rẹ̀ ní ọ̀tún nínú ayé kọ̀ọ̀kan wa nínú oṣù kẹsàn-án yìí, fún oṣù yìí tó tún mú wa bẹ̀rẹ̀ ní àtàlàáfíà, nítorí pé ilẹ̀kùn rere gbogbo ó ti ṣí fẹ́ni kọ̀ọ̀kan wa, ẹnì kọ̀ọ̀kan ti mú wa wọnú ìyanu ìyàrá ìran ẹ̀rí rere wa lọ, kì yóò sì ṣe ohunkóhun kan tí ó tún mẹ́nikẹ́ni nínú wa jáde, àtàwa tí a wà níbí, àtàwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, sọ pé ṣe gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn ọ́, la mọ̀ gbórúkọ rẹ ga. Fún ọjọ́ kìíní tí wọ́n ti gba gbogbo ògo, fún ọjọ́ kejì tí wọ́n tún gba gbogbo ògo, fún ọjọ́ kẹta tí wọ́n ṣàṣepé iṣẹ́ parí pátápátá ju bá ti lérò lọ, a sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Olúwa, nítorí pé ní gbogbo ìrìnàjò oṣù kẹsàn-án yìí, ẹ̀rí rere àmì gbogbo wọn mọ̀ jẹ́ ní ojoojúmọ́, a sọ wípé o ṣé. Àní àtàwa tí a wà níbí, àtàwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wà, ògo ni forúkọ rẹ lókè ọ̀run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣe gbogbo sí tẹnìkan wa ní àṣepé. Láti ìsinsìnyí lọ, a wọ inú ògo wa lọ pátápátá. Ẹni tó bá ní kẹ́nikẹ́ni nínú wa kó jábọ́, òun ni yóò ṣòfò dànù. Àní ní gbogbo ọjọ́ ayé wa, a máa ga sí lójoojúmọ́ ni, a ò ní wálẹ̀ láéláé. A máa pọ̀ sí ní ire lójoojúmọ́ ni, a ní wálẹ̀ láéláé. A máa gbilẹ̀ sí ní ire lójoojúmọ́ ni, a ní wálẹ̀ láéláé. Nítorí pé oore ọ̀fẹ́ tí Bàbá Mímọ́ ló fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Àti àwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo hallelujah.
Àmín, àmín, àmín àṣẹ.